Lẹ́kan àti Wàsíù yóò gbálẹ̀ kóòtù fọ́sẹ̀ kan, sìmẹ́ǹtì ni wọ́n jí. Àpò sìmẹ́ǹtì 7 tí iye rẹ̀ tó ẹgbẹ̀rún 31 náírà 31,000 táwọn ọ̀daràn méjì kan, Dàdá Lẹ́kan, ẹni ọgbọ̀n ọdún, àti Wàsíù Salaudeen, ẹni ọdún 22, ṣe àfọwọ́rá rẹ̀ ti sọ wọ́n di agbálẹ̀lú. Ilé-ẹjọ́ ti pàṣẹ pé ìjìyà ẹ̀ṣẹ̀ wọn ni káwọn méjèèjì ki ìgbálẹ̀ mọ́lẹ̀, kí wọ́n gbá tinútòde ọgbà ilé-ẹjọ́ náà kó mọ́ féfé fún ọ̀sẹ̀ kan gbáko gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ wọn. Onídàájọ́ A.O. Adéyẹmí ti ilé-ẹjọ́ májísrèétì kan tó fìkàlẹ̀ sílùú Ọ̀tà nípìnlẹ̀ Ògùn ló gbé ìdájọ́ náà kalẹ̀ lọ́jọ́ Etí Friday, ogúnjọ́ oṣù kínní ọdún yìí. Gẹ́gẹ́ bí àlàyé tí agbèfọ́ba Ìǹpẹ̀kìtọ́ E.O. Adaralóye ṣe ní kóòtù, ó ní iléeṣẹ́ tí wọ́n ti ń ta símẹ́ǹtì Pópóọlá Ọláwálé Investment Company tó jẹ́ ti Ọ̀gbẹ́ni Pópóọlá Ọláwálé, èyí tó wà ládùúgbò Ìjábá nílùú Ọ̀tà làwọn méjèèjì ọ̀hún ti ń ṣiṣẹ́. Wọ́n ń bá wọn tajà níbẹ̀. Àmọ́ lọ́jọ́ 22 oṣù kejìlá ọdún tó kọjá yìí, níṣe ni àpò símẹ́ǹtì 7 ṣàdédé dàwátì pẹ̀lú símẹ́ǹtì inú ẹ̀. Wọ́n wá a títí wọn ò rí i. Wọ́n béèrè bọ́rọ̀ náà ṣe jẹ́ lọ́wọ́ Lẹ́kan àti Wàsíù. Wọ́n láwọn méjèèjì kò rí àlàyé gúnmọ́ kan ṣe, kọ́ńtànkọ́ńtàn ni wọ́n ń sọ. Lẹ́yìn ìwádìí làṣírí tú pé àwọn ni wọ́n jí símẹ́ǹtì ọ̀hún. Wàsíù jí báàgì 3, Lẹ́kan sì jí báàgì 4. Wọ́n tà á fáwọn bíríkìlà kan táwọn yẹn ò mọ̀ pé níṣe ni wọ́n jí wọn, wọ́n sì da owó ẹ̀ sápò. Èyí ló mú kí ọ̀gá wọn fọlọ́pàá kó wọn tí wọ́n fi dèrò kóòtù lẹ́yìn tí wọ́n ti sùn àtìmọ́lé fọ́pọ̀ ọjọ́. Ẹ̀sùn olè jíjà àti ìgbìmọ̀pọ̀ láti hùwà burúkú èyí tó tako ìsọ̀rí 410, 390 ìwé òfin ìwà ọ̀daràn nípìnlẹ̀ Ògùn ni wọ́n fi kàn wọ́n. Àwọn méjèèjì sì gbà pé àwọn jẹ̀bi lóòótọ́. Ládájọ́ bá pàṣẹ pé kí wọ́n mọ bí wọ́n ṣe máa dá ẹgbẹ̀rún 121,100 náírà owó sìmẹ́ǹtì tí wọ́n jí padà, kí wọ́n sì gbálẹ̀ kóòtù fọ́sẹ̀ kan kí gbogbo ayé rí wọn kójú lè tì wọ́n. Ó lóun fèyí fà wọ́n létí ni o, nítorí kò sí àkọsílẹ̀ pé wọ́n hùwà ọ̀daràn bẹ́ẹ̀ rí. Àìjẹ́ bẹ́ẹ̀, sẹ̀ríà àwọn ìbá nípọn jù bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.